بسم الله الرحمن الرحيم. لإلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Àmín.
Ọ̀dà kí gbogbo wa tí a ń bẹ́ yà yín. Àfáà wa, ẹ wá bí kan jòkó àfáà yìí ni àwọn èèyàn fẹ́ máa rí wa, ẹjọ́ wọn rí wa dáadáa.
Àtàyè ṣe náà fẹ́ rí.
Lẹ́ẹ̀kan náà kálẹ̀ Allahu Akbar.
Allahu Akbar.
Ẹ tún wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí i.
Allahu Akbar.
Ẹlẹ́ẹ̀kẹta yìí, wọ́n rẹ bá lọ òkè ọ̀pàdé àánú.
Allahu Akbar.
Mo kí ìlú Ìbàdàn.
Allah.
Mo sì kí gbogbo ohun tí ń jẹ́ Ọ̀yọ́ State látòkè délẹ̀.
Allah.
Ọ̀rọ̀ ń gbé mi la.
Hayyakumullah.
Ẹ̀ sì fẹ́ ọ yíya púpọ̀.
Karamakumul karim.
Ibi tí nǹkan sì ti ya mọ́ wà yìí. Onídẹ̀ẹ́bílẹ̀ ẹ máa wí nǹkan kan.
حي قادر الله لا إله إلا الله حي قادر الله إلا الله حي قادر الله لا إله إلا الله.
Masha Allah.
أيا أهل الوداع صلوا على المغدار لا أملوا لا إله إلا الله قادر الله. أيا أهل الوداع صلوا على المختار لا أملوا لا إله إلا الله حي قادر الله لا إله الله وهلو زموانا هلو لأجل صلاتكم يجلو لا إله إلا الله قادر الله لا إله وهلو زموانا هلو لأجل صلاتكم يجلو لا إله إلا الله حي قادر الله الله لسان القوم أعلمنا بأن مقامهم أعلى لا إله إلا الله الله لا إله يا الله يا الله تداركنا بأهل الله لا إله إلا الله قادر الله
لا إله إلا الله.
لسان القوم أعلمنا بأن مقامهم أعلى الله لا إله إلا الله.
حي القادر الله لا إله إلا الله.
يا الله يا الله تداركنا بأهل الله لا إله إلا الله.
حي القادر الله لا إله إلا الله.
لا حي قادر الله لا إله إلا الله.
حي القادر الله لا إله إلا الله.
وهل زمونا هلو لأجل صلاتكم
يجلو
لا إله إلا الله.
حي القادر الله لا إله إلا الله.
يا الله يا الله تداركنا بأهل الله لا إله إلا الله.
حي القادر
الله لا إله
إلا الله.
يا أهل الوداع صلوا على المختار لا إله إلا الله.
حي القادر الله لا إله إلا الله.
وهلوا سمونا هلوا لأجل صلاتكم يجلو لا إله إلا الله.
حي القادر
الله لا إله إلا الله.
Alhamdulillah. Alhamdulillah.
الحمد لله.
رب العالمين.
Alhamdulillah.
رب العالمين.
Alhamdulillah rabbil alamin.
رب العالمين.
Ọlọ́run fẹ́ adakọ̀ ọ̀hún ṣáájú ni.
الحمد لله.
Gbogbo ń tá a bá fi bẹ̀rẹ̀ ó kọ́ Ọlọ́run, nǹkan náà máa yọrí sí dáadáa.
حياكم الله.
Gbogbo àròyé tí ọba máa lọ lẹ́gbẹ̀ẹ́ mi yà yẹn, dákun torí Ọlọ́run. Wọ́n fẹ́ kó rí nǹkan mú délé ni. Ẹ fẹ́ kọ́ wáyà yín lọ́wọ́ òfo kó o sì lọ lọ́wọ́ òfo.
حياكم الله.
Àbáwa Asheikh Hasan Oje.
أدام الله حياته ودولته.
Ajiwa Oríyọmí bìkánná láti kéwú.
الحمد لله.
Baba Sheikh Yahaya lókè Agodi lọ́kọ́ wa. Ọmọ baba Lágége ni wọn, ọmọ baba Lágége lèmi náà.
الحمد لله.
الحمد لله.
Yàtọ̀ fún pa àjọ máa lọrin, àtọ́jọ́ máa kéwú baba Lágége.
أدام الله حياته.
Bẹ́ẹ̀ tí ń ròyìn wọn o, èmi lẹ́ ń ròyìn bẹ́ẹ̀. Inú mi sì dùn wípé ọmọ ìyá mi ọba Ìbàdàn jẹ́.
الحمد لله.
Ó kí yín kú oríire, ẹ bàfà límì lójú jẹ́.
الحمد لله.
Ọlọ́run ó sọ yín síbi tẹ́ ẹ fẹ́.
آمين.
Bàbá wa Amiru Taqwa.
أدام الله حياته.
Ọlọ́run mọ́sàbá wa sàlékún dáadáa yín.
آمين.
Ó sàlékún oore yín.
آمين.
Má da àlámàrí yín rú láyéláyé.
اللهم آمين.
Alibarika Muhammad Rasulullah.
صلى الله عليه.
Mo kí gbogbo ẹ̀yin máa yẹn, gbogbo ẹ̀yin àlùfáà ni mo kí o. Mo kí àwọn bàbá tí wọ́n jókòó yìí, tí wọ́n jẹ́ bàbá fún Alhaji wa Oríyọmí Hamzat látòkè délẹ̀, gbogbo yẹn mo kí. Ọlọ́run ò ní jẹ́ sunkún ìbànújẹ́ lérí wọn.
آمين.
آمين.
Mo kí gbogbo Àgídìgbò lápapọ̀, Àgídìgbò FM, gbogbo àwa tá à ń bẹ pẹ̀lú Alhaji wa Oríyọmí. Mo wá kí gbogbo àwa jama mùsùlùmí àtẹlẹsìn Kìrìsìtẹ́nì tí ń bẹ yà yìí, gbogbo ara wa bí, torí pé de yìí kìí ṣe mùsùlùmí nìkan la pè, ìjẹ́ ọmọnìyàn la pè sí yà yìí. Mo wà ń bàdàn níjọ́ Thursday ní stadium ní fáwọn Liberty Liberty Stadium àwọn òtítọ́ ọ̀nù mo wà ń bẹ̀. Kódà Ìbàdàn mo sùn. Kí n tó máa lọ sí Èkó níjọ́ Friday. Èkó àwọn ènìyàn tí wọ́n ń padà bọ̀ láti jọ Thursday mo ti kú ńlọrin. Inú àwọn ètò tí mo nínú Ramadan yìí bí mo ti occupy tó. Inú ètò tí ètò kankan ò gbọdọ̀ rọ́ọ̀lù kọ́gbà àmọ́ mi lọ́wọ́ ìtàlájú wa Oríyọmí yìí.
أدام الله حياته.
Kò sí ẹni tó lè pè mí lọ́jọ́ òní àfi tó bá yẹ pé àṣẹ bàbá mi Mudirul Markaz nìkan
حفظه الله.
ló lè gba irú ọjọ́ òní yìí lọ́wọ́ mi. Mo wá dúpẹ́ wípé n tí gbà kọ́dà ní dáadáa Ọlọ́run ò jẹ́ ó gbà máa ń lọ́wọ́.
الحمد لله.
Alhamdulillah.
Kí n má wá bí yìí lónìí. Wíwá tí yàn dójú tirẹ̀ ni torí pé ogun kálukú wọn máa ní kọ̀tọ́ òun ni Jack máa fọkọ̀ ọ̀gbìn yẹn, ìwọ ló sì máa fọkọ̀ ọ̀gbìn, mi ò ní fọkọ̀.
آمين.
Lillahi fil khaliki àníwá arún wa asrarun.
لله في الخلق أنوار وأسرار.
Ọlọ́run jọ dáàbọ̀. Wa yastafi Allahu man yarda wa yakhtaru.
ويصطفي الله من يرضى ويختار.
Ajiwa Oríyọmí ṣe wà ókè báyẹn.
ويصطفي الله من يرضى ويختار.
Torí méjì ni wáàsí mi, fọ́sẹ̀lì méjì ló ní. Fọ́sẹ̀lì alákọ̀ọ́kọ́ ẹ̀yin ni.
لله في الخلق
Ẹlẹ́ẹ̀kejì oní tọ́pìkì tẹ́ fún mi.
أنوار وأسرار.
Àtìkíní àtìkejì náà ni ọ̀wà ta lẹ́nu.
ويصطفي الله من يرضى ويختار.
Ẹ kí kò sí Ọlọ́run. Ee.
ويصطفي الله من يرضى
ويختار.
Tẹ́rí ẹ̀yin tẹ́ dúró tẹ́ rí bí wọlé yìí. Ládàá tí ẹ̀yin ní nọ́mbà 1 káwọ́ tó gbà.
لله في الخلق.
Ẹ bọ̀ farabalẹ̀, ẹni tó wà nulẹ̀ yọ àfẹ́ jáde, má wulẹ̀ jáde, wọ́n bá gbé nọ́mbà 2 fún ọ, wọ́n bá gbé délé orí nǹkan gbé délé.
أنوار وأسرار.
Ee, wàyà sì tọ́ fi lọ́wọ́ máa yẹrẹ tọ̀ wàyà kàtàrò.
ويصطفي الله من يرضى ويختار.
Ee, tọ́ fi lọ́wọ́ máa yẹrẹ tọ̀.
ويصطفي الله يرضى ويختار.
Ẹ̀yin Ìbàdàn,
لله في الخلق.
ẹ ti pòròdúsì àwọn ògo kan ṣáájú, wọ́n sì ti bọ́ ọmọ yín lọ́wọ́
لله في الخلق.
tí wọ́n ń ṣerú iṣẹ́ yìí. Àyè bẹ́ẹ̀ kọ́ ni.
حياكم الله.
Torí Ìbàdàn Ọlọ́run fún yín ní ahọ́n, ọ̀sọ́ máa Ìbàdàn tí ìtọ́ máa kán lẹ́nu rẹ̀, ahọ́n yín máa dá bí tìlọrin náà ti dá. Àtẹ̀yìn àti lọ́rin àmẹ́ni ọmọ ọ̀rọ̀ sọ́jú nínú wa.
لله في الخلق أنوار وأسرار.
Ẹ̀hẹ́.
يصطفي الله من يرضى ويختار.
Ẹ̀hẹ́. Mo fẹ́ ṣe wáàsí fún yín nìbàdàn.
لله في الخلق.
Ẹ dákun, ẹ gbọ́ wáàsí mi o, ẹ má pé ẹ má kó lé ju, ẹ gbọ́ o, ẹ gbọ́ o, ẹ gbọ́ o. Hey. Ẹ ṣọ́ra nípa kí àwọn ògo wọn máa bọ́ ọmọ yín lọ́wọ́ lójijì.
لله في الخلق.
Ẹ̀yin kẹ́ ń pòdúsì ògo, Ọlọ́run ló máa gbé ògo síbàdàn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí máa lámì láyé ní Nàìjíríà yìí, Ìbàdàn ní nọ́mbà 1 níbi tọ́lọ́run ti kọ́kọ́ pilẹ̀ rẹ̀.
لله في الخلق أنوار وأسرار.
Farabalẹ̀ dúwàfà.
حياكم الله.
Inú ògo tó lágbára jù nínú ìjà àfà, gbogbo ògo tó bá wò lè ní ẹ̀ ń tọ́ ògo baba Alágége lẹ́yìn. Tọ́ra àwọn ọmọ alárúbáwá, Sheikh Adam, baba ní kéwù tí mo ké ilẹ̀ wa mo ti ké.
حياكم الله.
Mo fẹ́ sọ bí Ìbàdàn ti rí ni o. Baba ni mo wá fẹ́ lọlẹ̀ Lárúbáwá, mo ní mo fẹ́ lè wò bí kéwù ti rí lọ́hùn, yín sì dúró ké parí. Sheikh Adam nígbà mo délẹ̀ Lárúbáwá dé Cairo, ó ní mo rí wípé Cairo sì ní ibẹ̀ ní àáfàá gbogbo àgbáńlá ayé. Tí Adamu nígbà mo débẹ̀, mo rí pé ó sì nǹkan kan bẹ̀ mọ́ ọdún náà mọ́ padà.
لله في الخلق.
أنوار وأسرار ويصطفي الله من يرضى ويختار.
Bàbá ṣé Ádámà ni mo rí lé mo ríta, ẹnìkan ò lè dẹ́rù kéwú bà mí. Kò sáàbà tó sọ bẹ́ẹ̀ rí gbogbo ayé. Bàbá tó bá yẹ pé kéwú tó lọ lọ́nà Lárúbáwá àtẹ̀dé Lárúbáwá tàlùkùránì àtàdísì ànábì, ṣé Ádámù ni káì ọmọ Lárúbáwá ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹni wọn wá wí bẹ́ẹ̀ bí ṣé Ádámù ti rí wọn tí gbogbo ọmọ gbogbo Lárúbáwá ayé wọn máa yí pé á ṣé Ádámù àfà ni. Wàláhi làzim, àkọ́kọ́ bí ṣé Ádámù ti kọ́kọ́ kéwú, bó tiẹ̀ jásí pọ́ máa lọrin lọ́kọ́ wọn, àmọ́ Ìbàdàn wọn ti ké.
لله في الخلق أنوار وأسرار ويصطفي الله من يرضى ويختار.
Ọdún àfẹ́sìn. Ayé bẹ́ẹ̀ kọ́ ni. Nbọ̀ nbọ̀ bí lọ́ọ́ni bá ń ṣe báàrí wípé àwọn aláǹdíṣẹ́ Ádámà, Ìbàdàn sì ni ẹ ṣebí ìlú wa lẹ́sìn gbé wọn wá tí wọ́n ti ké e. Bó tiẹ̀ jẹ́ pé kéwú yín náà ni àmọ́dọ̀ wa ilẹ̀ wa lẹ́sà ti mọ̀ á.
حياكم الله.
Allahu akbar. Allahu akbar.
Ọ̀rọ̀ àfẹ́sìn àkọ́kọ́ nù inú oore tọ́lọ̀ ń ṣe fún yín.
الحمد لله.
Tọ́ba wa kan ojú ọ̀nà ti orin kíkọ, gbogbo òlu ń tọ́ bàdà lẹ́yìn ni.
Allah.
شاء الله.
Bọ́ bá tiẹ̀ fẹ́ pé ọfẹ́ máa ná kídù ṣe gbogbo ẹ̀ tí baba Síkírù Àyìndé Barrister òyìn wọn gan tó ọ. Kátó wá pé ti Amiru Shuara fi biladi Yorùbá nínú Fújì, ọba orin Jàkí.
لله في الخلق أنوار وأسرار ويصطفي الله يرضى ويختار ويصطفي الله من يرضى ويختار.
Tọ́fì làwọn máa. Tọ́ba yẹ pé bí ká sọ ọ̀rọ̀ ẹnu yìí, ọ̀rọ̀ ọ̀rọ̀ wọn bí njọ wọn bá ti bí Ìbàdàn, Ìbàdàn tí wọn bá ti bí ọmọ tí wọn bá bí Ìbàdàn, tẹnu rẹ̀ ọba máa ṣe báyìí, kọ́ máa ṣe báyìí, kọ́ máa ṣe báyìí, kì í sọ ọmọ wọn.
ما شاء الله.
Njọ wọn bá ti bí kalẹ̀, yóò sásáré fẹ́ sọ̀rọ̀ náà ni, yóò sá fẹ́ sọ̀rọ̀. Ìyá rẹ̀ ọmọ àwọn pé kí lọ fẹ́ wí, kí lọ fẹ́ wí.
La ilaha illallah.
Jama, Ọlọ́run ṣoore fún yín àbí ò ṣoore fún yín?
الحمد لله.
Èmi náà bá yín yọ̀ ń bàdàn, mo wá fẹ́ bí ẹ dákun, ẹ farabalẹ̀. Gbogbo àwọn ògo tẹ wá níta wí àti gbogbo tọrọ ń ṣe fún yìí níbàdàn yìí, ẹ máa sọ éèjì tí wọ́n ń kù láyé.
حياكم الله.
Ibi tẹ́ ẹ múra sínú, ẹ sọ éèjì tí gbogbo wọn lọ.
Allahu akbar.
Gbogbo ntí ń jẹ́ ògo tẹ́ ní níbàdàn, wọn kálukú ọmọ àfiyèsí, pàápàá jùlọ àwọn tó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Ṣé ìtalaburu wọn ti ń wá ni àbí nùlù?
Hayyakumullah.
Òun mọ sọ́njù ní Alájà Kàfílà Káwùlà, obìnrin ni. Ẹ wo gbogbo ntọ́lọ̀ ń ṣe fún ó ti ní mà tó, ó ní mà, ó sì lẹ́nu ọmọ wí, ẹnu rẹ̀ gán dùn ju tọkùnrin lọ. Bí báyìí pẹ̀lú àyè gan-an, àwọn gan òdúró ẹ ọbẹ̀ lè fi ẹnu tì wá fíbi kan pé ẹ̀yẹ jòkó, àwọn ìyá náà mọ̀ wípé ẹ̀wọ̀n àtàyèsè náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
لله في الخلق أنوار وأسرار ويصطفي الله من يرضى ويختار.
Ọ̀yẹ́ Ọlọ́run jọ dá fún ọ.
ويصطفي الله من يرضى ويختار.
من يرضى ويختار.
Lẹ́yìn pàwa náà ní ńlọrin, ìyá wa lè dáyà
دام الله حياتها.
Ọláyíwọlá tó jẹ́ obìnrin tó ń náà nímọ̀ tààrà. Àwọn méjèèjì wọn, ẹ sọrú wọn míì nílẹ̀ Yorùbá tó tó wọn bẹ́ẹ̀. Bóòlù àwọn ní ìwọ̀n òsè ní bọ́mọ yín lọ́wọ́.
Allahu akbar.
Bẹ́ẹ̀ bá ń bára yín jà nígbàdàn, tẹ̀ ń bára yín jà, ẹ má máa bára yín jà débi kúkú, torí kó ní iye ògo tọ́lọ́run fẹ́ fún ìlú kọ̀ọ̀kan ní sẹ́ńtúrì kọ̀ọ̀kan.
Masha Allah.
Báwọn ògùn yín bá ti ń dìde, ẹ máa sáré bóun ò ti ní wálẹ̀. Ájí Oríyọmí ní kò gbọdọ̀ kú nísìn.
دام الله حياته.
آمين.
Bí nǹkan kan bá yẹ ṣe bàbá yìí 50 years sóni, ojú ti Ìbàdàn.
حياكم الله.
Torí irú eléyìí ń wu kó wá kọjá pé Ọlọ́run ṣerú ẹ̀ fún nílùú rẹ̀, Ọlọ́run ṣerú ẹ̀ fún nílùú rẹ̀, Ọlọ́run ṣerú ẹ̀ fún nílùú rẹ̀. Ẹ mú lọ́wọ́ o, ẹ má pẹ́ ẹnu rẹ̀ pọ̀ o, ẹ má pẹ́ wàhálà rẹ̀ pọ̀ o. Báwọn èèyàn bá ń lùlù kówó, ẹ̀yin tẹ́ ẹ ní ń bàdàn, àbí kẹ́ ẹ sagbátẹrù rẹ̀ kọ́ mọ́ wò ó.
Ẹni kò ní wó.
Kò ní wó.
Ṣebí ìlú àgídìgbò ebi wọ́n ní kówó kówó ni wọ́n máa lù. Ẹ má lu eléyìí ń lu kówó o.
Yakumullah.
Núrù kan ìmálẹ̀ kan ní Ìbàdàn. Àṣírí Ọlọ́run kan ní Hájì Oríyọmí kápẹ́ ẹni tí ń da àti mídíà àti rédíò àti gbogbo nẹ́tíwọ̀kì kápẹ́ ẹni tí ń mì jìtì tìtì ojú báyìí náà lọ. Ó tún wá sọ fún yíyà yín wípé òun ò ní nǹkan kan ju tẹ̀sùbá nìkan lọ. Èmi wá dúpẹ́ bí ìwọ ẹ̀yin tẹ́ ẹ ní Oríyọmí bẹ́ẹ̀ ti ń bá a dúpẹ́. Ọpẹ́ wo lèmi ń bá a dá bẹ́ẹ̀ mi yẹn ti ẹ̀ sọ máa lu yín yà yín. Èmi ń dúpẹ́ pọ́jọ́ mọ Ìsìlámù tèmi.
Alhamdulillah.
Torí bọ́ bá jẹ́ pé nínú ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì tí ń jẹ́ àwọn ọmọ ìyá wa lọ́wọ́, a máa dúpẹ́ náà ni o, àmọ́ a máa rẹ́ǹtì rẹ̀ ni. Àmì lè yà náwó mú nǹkan wa tó bá ti kọ̀rọ̀ Ìsìlámù.
Masha Allah.
A pè àkọ́kọ́ wá sí òun nu ẹ má jẹ́ okú o. Ọ ẹ ní sùúrù o, ẹ ní sùúrù o. Ṣé ẹ rí bí wọ́n bá ń pa ọmọ nínú ilé tá àmẹ́rin ti ń pa, wọ́n bá ti wá bímọ kan, wọ́n máa gbé káàkiri ọ̀dọ̀ àwọn àgbàlagbà ilé. Wọ́n ń tọ̀ ọmọ yìí la bí o, ẹ ṣàdúrà ẹni ọmọ kú o. Kì í jẹ́ pàdúrà wọn ni wọ́n ṣe, wọ́n fi sọ wọ́n lẹ́nu ni. Wọ́n bá di Oríyọmí mi sọ yín lẹ́nu. Ẹ má jẹ́ nǹkan kan ó ṣe o. Ẹ má jẹ́ nǹkan kan ó ṣe o. Ẹ má jẹ́ nǹkan kan ó ṣe o lillahi.
في الخلق أنوار وأسرار ويصطفي الله من يرضى ويختار. ويصطفي الله من يرضى ويختار.
Tìyín nu.
حياكم الله.
Ọwọ́ akú ẹ̀yìn. Ájì Oríyọmí. Wọ́n fẹ́ jíṣẹ́ Ọlọ́run kan fún yín.
حياكم الله.
Òdodo ọ̀rọ̀ sì ni yín máa dàbí ìgbà tí kàn yàn la. Ṣé yọ̀ǹda fún mi kí n sọ? Kí n sọ? Kí n sọ? Ẹ dá lóhùn.
وعن أم سلمة رضي الله عنها
Ìyàwó ànábì ló gba ọ̀rọ̀ yìí wá.
أن النبي صلى الله عليه وسلم قال:
Ó ní ọkọ òun tí ń jà ní Muhammad, òun lọ sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ òun wá fẹ́ fi jíṣẹ́ fún yín.
إنما أنا بشر مثلكم.
Tí wọ́n bá kó ẹjọ́ wá dọ̀ ànábì
صلى الله عليه وسلم.
ẹni tí ń jà sílẹ̀ àwọn méjì àbáwọn mẹ́ta, wọ́n jà sílẹ̀ plọ̀tì kan, wọ́n á kó dọ́dọ̀ sí Ọlọ́run, wọ́n á jòkólẹ̀. Eléyìí rojọ́ kóun lòún ní, ó mú sí ọ̀fọ̀ wá, ẹnì kejì náà mú sí ọ̀fọ̀ wá, ẹnì kẹta náà mú sí ọ̀fọ̀ wá, ọwájú gbogbo ẹ̀ wájú rìjìnà sí ọ̀fọ̀ mẹ́ta ẹgbọ́n rí ilẹ̀ kan sí ọ̀fọ̀ mẹ́ta, mẹ́tẹ̀ẹ̀ta sí lórí jìnnà. Ọ̀rọ̀ wa dàrú ma lọ́wọ́, ó dojúrú níwájú ń ṣe Ọlọ́run. Ànábì wa dérí kodò, ìgbà tí ó sì rí pákẹ́, Ànábì wa ń sọ pé ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yìí.
إنما أنا بشر مثلكم.
Èèyàn bíi tiyín lèmi náà, nǹkan ń jọ̀gá yín ni, Ọlọ́run kàn gbéṣẹ́ fún mi ni tí mo fi jù yín lọ́nu. Àmọ́ wọ́n bí yín bí wọ́n ti bí èmi náà, èmi náà ń jẹun, èmi náà fẹ́yàwó, gbogbo ohun tí ń ṣe yín ní ń ṣe mí, bí tí ń rẹ̀ yín ní rẹ̀ mí náà.
وإنكم تختصمون إلي.
Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta lẹ sì kó ẹjọ́ lẹ́yọ̀ kan wá dọ̀ mí.
ولعل بعضكم أن يكون ألحن بحجته من بعض.
Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta lẹ sì rojọ́ lẹ̀ yìí. Nbọ farabalẹ̀, ó ṣe kó jẹ́ pé ẹnu ẹnìkan dùn ju ẹnìkan lọ, kẹ́nìkan mú bérebére kó sì nílà aka yẹ ẹjọ́, kẹ́nu rẹ̀ ó sì da jẹ́ ẹnìkan lọ́nù yín.
فأقضي به. فأقضي له بنحو ما أسمع.
Fa akudiya.
فأقضي له بنحو ما أسمع.
Dédé ntí mo gbọ́ lẹ́nu ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ni mo fẹ́ fi dájọ́ yìí o.
فمن قضيت له من حق أخيه بشيء.
Ẹni tí ń bá gbé ilẹ̀ fún nísìn, torí nínú ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹnìkan ni mo rí i pé ẹjọ́ rẹ̀ sírètì, ó ṣe wá sí kó jẹ́ pé ẹjọ́ rẹ̀ wọ́, àmọ́ ó ní ahọ́n tó fi tọ́ tó fi sírètì. Mo wá fẹ́ gbé ilẹ̀ fún ẹni tí ń bá wá gbé e fún, ìwọ tí ń bá gbé e fún, tó sì mọ̀ pé kìí ṣe wọ́ ló ní.
أقتطع له قطعة من النار.
Páàtì kan inú náà ni mo gbélé ọ lọ́wọ́ mu.
Allahu akbar.
Tó bá dijọ́ gbẹ̀ndẹ̀ alikiyama, Ẹnu lẹ̀ tọ́ gbà wọn náà ní ó ju ọ sínú náà.
Allahu Akbar.
Lẹ́ni lọ́ntọ́ wọn bá ní, ah, ya Rasulullah, tó bá yẹ kọ́rọ̀ náà ni sí ọ̀fù tí ń bẹ lọ́wọ́ mi, ó ní bóun ti yanjú ẹ̀, fẹ́ẹ̀kì ni, kì í sọ original.
Allahu Akbar.
Àdìsí òun mo fi ṣe wáàsí fún yín. Àgídìgbò tẹ wà yín, inú ilé tẹ wà yìí, gbogbo ohun tí wọ́n ń kó wá bá yín bẹ́ẹ̀, nǹkan tẹ́ mà ní o.
Hayyakumullah.
Ẹ lè wádìí ẹ̀ kẹ́ ẹ bá pé a ti wádìí rẹ̀, ó dùn òótọ́. Ọlọ́run nìkan ló mọ̀ o.
Allahu Akbar.
Gbogbo ohun tẹ́ bá ṣe ń bẹ́ẹ̀, fi bẹ̀rù Ọlọ́run kún. Èyí tẹ́ bá wádìí rẹ̀, tẹ́ bá rí wípé ńgbà mọ́ wádìí ẹ̀ lọ wádìí ẹ̀ bọ̀ tá a ṣe investigation, ah, òtítọ́ la rí yìí, ẹ wàá sọ ẹjọ́ máa jáde nínú ẹ̀, ẹ fi kún òun lẹ́ fi bọ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ wàá fi kún wípé ah, dédé ń ta gbọ́ la fẹ́ wù yìí o. Èyí tó bá kú, tó bá dàl kìyàmà, ẹni wọ́n bá parọ́ ọmọ yẹn ju ẹ pẹ̀lú Ọlọ́run o. Sẹ́ni tẹ́ ẹ bá ti fi gbólóhùn nìkun, tẹ́ ẹ bá ń da lórí wípé mo ní confidence, ó ṣeé ṣe kó jó òkun lókun fa ná tó bá dàl kìyàmà.
La ilaha illallah.
Iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, agbára méjì ló ní. Ọlágbára kan nú ayé. Níjọ́ tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ ẹsẹ̀ yìí, níjọ́ wọn ti ń fi àṣà sí lẹ́yìn kí Ọlọ́run ní ọ̀fà àṣà sí wọn lọ́nà.
Masha Allah.
Gbogbo nǹkan ni wọ́n fi ń lẹ́yìn kí Ọlọ́run ní òfun lọ́nà. Bí wọ́n bá wá ń lẹ́yìn kí bẹ́ẹ̀ tọ́lọ́run ò fún wọn lọ́nà, ẹ̀yin náà ẹ máa dá gbogbo ẹ̀ padà sọ́dọ̀ Ọlọ́run. Dédé ní tí wọ́n gbé wálẹ̀ ń dá o, kìí ṣe ní tó sojú yín.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ ni gbogbo adájọ́ ayé, dédé ní tí wọ́n ń gbé wádọ̀ yín lẹ̀ ń dá. Bẹ́ẹ̀ làwọn àfa bí orogún méjì bá ń jà, tọkàn bá dọ̀dọ̀ wa, ẹjọ́ tó bá rò òun láfi jòkó àdúrà o. Gbogbo jòkó àdúrà tá a jòkó àdúrà lérí ìyálé àtìyàwó, gbogbo ẹ̀ láwùjọ rẹ̀ wájú Ọlọ́run.
Allah.
Wá àṣẹ tí ń ṣe fún yín nù.
Hayyakumullahu.
Gbogbo tó bá ti gbé wá báyìí, ẹ máa sọ wípé nta rírè o, èyí tó kú Ọlọ́run lórí.
Allahu Akbar.
Àmọ́ ẹ gbọ́dọ̀ torí yín wọn má sí, torí wípé àǹfààní méjì ní tẹ̀ ń ṣe yín fún ayé, ń mú àwọn èèyàn ṣọ́ra. Kọ́dà àwọn àmì ìlérí méjì ẹ máa gbọ́ pé tọ̀ ẹ̀ ń gbé ọlọ́dọ̀ orí omi, wọ́n ní kó sún ẹnu mọ́.
Máìkì bọ́ọ̀lù Nàìjíríà sọ̀rọ̀.
Máìkì. Ẹ̀sùn ẹ̀bọ́n ma Nàìjíríà sọ̀rọ̀, ẹ̀ sún mọ́ máìkì, ẹ̀ sún mọ́.
Bóòlù ti jẹ́.
Ọ̀pọ̀lọpọ̀ ìyàwó mi ọ̀tara tiyín ó chẹ́ǹjì wa. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì gan tọ́yẹ pọ́ máa lè ọkọ rẹ̀ kọ́ lọ́lọ́mọ, wàláyé bẹ́ẹ̀ bí tí ń jòkó àdúrà lérí àwọ̀ pé tọ́ Ọlọ́run, gbogbo ọ̀nà tí Oríyọmí ò fi gbọ́, Ọlọ́run má sàn náà wọ́n sàn má jẹ́ ọgbọ́ o.
Hayyakumullah.
Allahu Akbar.
Ẹ̀yin ni torí wípé tíra jẹ́ àmà pé tígbẹ̀yìn ayé bá ti dé, gbogbo ń tà ń bò pátá ni ó máa tú. Òun lọ fà á tó fi já sí wípé gbogbo èyí tẹ̀ ń ṣe ni ò fi jẹ́ tuntun lọ́dọ̀ tèmi, wípé gbígbẹ̀yìn ayé bá ti dé, gbogbo ẹ̀ ó máa tú. Àwọn kan náà lọ́rọ̀ ó jẹ́ ó máa tú sí lọ́wọ́.
Allahu Akbar.
Níta ń ṣe òun, ó ti tún ọ̀pọ̀lọpọ̀ ó lè ṣe, ó dá obìnrin mi padà níbi tí ń lọ. Oríṣiríṣi ń bẹ láyé, oríṣiríṣi ń bẹ láyé. A rí obìnrin tọ́já sí wípé láti ọdún 10 ní ti ń fi ìtọ̀ dáná fọ́kọ rẹ̀.
La ilaha illallah.
Ìtọ̀ wọ́n bá wọ́n wò ó débẹ̀ ni pé ìtọ̀ lọ́wọ́ máa fi dáná fún un. Sọ àtọ́dún 10 ọ̀hún kọ̀ wá sí oúnjẹ tó kọ́ fẹ́ tí ò ní fún un. Bàbá tí wàá dáwùjọ, ìyá ọkọ sì fẹ́ yàwó méjì, ìyàwó tọ̀hún tó jẹ́ ìyàwó rẹ̀, ọkọ wa kọ̀ mọ́mọ́, ọkọ wa ní màìdí abọ́ síbí, ẹ̀yin àfà ẹjọ́ bá mi ṣàdúrà fún un. Ó ń fẹ́ oore fún mi gan ní gbogbo ìgbà ni, ó dẹ̀ ń tíráì fún mi gan, kò sí nǹkan tí ó kì í ṣe fún mi. Ẹ bá ń ṣàdúrà fún kọ́ mọ́ ṣubú.
Allahu Akbar.
Àmọ́ ń jọ́ tí àìsàn débà tó jáde tó wá ń sọ fún un wípé ẹlẹ́dàá ọkọ rẹ̀ ní ń jà. Níjọ́ wọn lọ́wọ́ pé ọkọ rẹ̀ lọ́wọ́ tú àṣírí. Ó ló di ọdún 10 lónìí tó ń ti ń mu ìtọ̀, tó ń ti ń jẹ mú jẹ. Ẹ dákun, bí ìbàjẹ́ pọ́lọ́run ló tu bí ó ti gbé e lọ́rùn. Sẹ́rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a máa tẹ́síwájú bó kú bá kú, tó máa tó kú síwájú tó bá kú pé tí màá mú ní Allahu Akbar tó kírun sí la. Tó bá yẹ pé Ọlọ́run bá ní káwọn màláíkà wá láti sánmà yìí pé kí wọ́n tó kírun, gbogbo fídíò ṣe rẹ̀ tó ṣe ẹ jù sáyé kí wọ́n máa wò ó.
Wọ́n wá gbé síbi kíní ńláńlá tí wọ́n máa ń wò ni. Òkú mi mẹ́tọ́ yẹ kí wọ́n dáná sun ni, wọ́n ní kírun sí la. Ibi tí ẹlòmíì fi ara pamọ́ dé, Ọlọ́run bu ẹlòmíì láti rí bẹ́ẹ̀ fáá, ó sì fi kúrò láyé. Sàárè rẹ̀, òkú rẹ̀ tún wá kún, àwọn àfáà tún wá pọ̀ mẹ́wàá ní ẹni Ọlọ́run ni ẹni ó sì jẹ́ ní eré kú, àwọn èèyàn sì ń kọjá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, wọ́n yà sí.
إلا في الخلق أنوار وأسرار.
Bẹ́ẹ̀ni.
ويصطفي الله من يرضى.
ويختار.
Wá sí kanu.
حياكم الله.
Ẹ jẹ́ wá bọ́ síbi ẹlẹ́ẹ̀kejì. Ọ̀kan nínú àwọn àfa olórin tí wọ́n á kọrin torí béèrè tẹ béèrè pé kí ló fa ìyapẹ́ ẹnu láàrin gbogbo mùsùlùmí. Èyí ṣe táwọn kan jẹ́ alùsùnà, àwọn kan jẹ́ sàlàfíà, àwọn kan jẹ́ sufi, àwọn kan jẹ́ síyà, àwọn kan jẹ́ ìzálà, àwọn kan jẹ́ Ahmadiyya, gbogbo àwọn kan tìjàníyà, kàdíríyà, gbogbo asáyà síbi tọ́lọ̀ ní àyàdé. Ṣé Ìsìlámù ló yàtọ̀ ni àbáwá la yàtọ̀? Náà wọ́n fẹ́ dájú ẹ̀kọ́ gbogbo ohun tí ń jẹ́ àbá mùsùlùmí dá lóhùn.
يا من جعلتم رسول الله قدوتكم.
Yàmẹ́njà alitum.
يا من جعلتم رسول الله قدوتكم.
Gbogbo ọwọ́ tó fi ànábì ṣe ọ̀gá rẹ̀ fún ànábì ló ń tẹ̀lé.
رسول الله قدوتكم.
Bàbá níjọ ta ni ọ́, àlejò ànábì là wà.
رسول الله قدوتكم.
Tìjàní ọ̀lẹ́ni tí ń tẹ̀lé jà ànábì lọ.
رسول الله قدوتكم.
Kàdìríyà ọ̀lẹ́ni tí ń tẹ̀lé jà ànábì lọ.
رسول الله قدوتكم.
Àwa alùsùnà àlẹ́ni tá ń tẹ̀lé jà ànábì lọ.
رسول الله قدوتكم.
Àwa ń súnfí àlẹ́ni à ń tẹ̀lé jọ ń sọ Ọlọ́run lọ.
رسول الله قدوتكم.
Gbogbo ẹ̀yin tẹ́ fa ànábì sọ̀gá láyé.
هذا هو المجد فامتاز عن الأمم.
Hàdà.
هذا.
Farabalẹ̀, ìjẹ́ pé ànábì lọ̀gá wa, kọ́ni ta ni wọ́n ń tẹ̀lé, kọ́ni Muhammad. Èyí wọn náà ó wà lè májidu, ó tó fún wa níyì, ó tó fún wa lápọ́nlé, ó tó fún wa níbà.
فامتاز عن الأمم.
Ẹ wo ìlú rẹ ti rí ni, ẹ wo Maka ti rí.
هذا هو المجد.
1445 years ló ti kú. Ẹ wo Maka ti rí, ẹ wo Madina ti rí.
هذا هو المجد.
Ẹ dé kábàárí, ẹ ṣe bẹ dé bẹ.
هذا هو المجد.
Mo rí njọ́ tẹ lọ kábàárí.
هذا هو المجد.
Ẹ wo kábàárí rẹ ti rí bó ṣe fáyìn.
هذا هو المجد.
Àwọn tí wàá dé àyè wọn ni ha sàré ẹ àfi kẹ ẹ wú ẹ gbọ́dọ̀ sìnkú sílé inú ilé yàrá Aisha wọn sànàbì sí.
هذا هو المجد فامتاز عن الأمم.
Yàrá Aisha wọn ṣe sí.
هذا هو المجد فامتاز عن الأمم.
يا من جعلت رسول الله قدوتكم.
Ọlọ́run jọ dàbọ̀. Nígbà tí Aisha Abubakiri tó jẹ́ àná, inú ilé àná la Abubakiri sùn. Abubakiri ò sùn tẹ, èyí ṣe tí wọn gbé lọ bàkì, wọn gbé lọ tẹ. Ó sì já sí pé inú ilé ọkọ ọmọ rẹ̀ ibẹ̀ wọ́n sin sí. Wọ́n bá gbókù kan lọ lé ọkọ ọmọ ní sẹ́ni ha wọ́n ti sọ súnà di bídíà, ebi súnà náà la Abubakiri náà sí lẹ́yìn ànábì lé ọmọ rẹ̀.
يا من جعلت رسول الله قدوتكم. هذا هو المجد فمعتاز عن الأمم.
صفوا صفوفا ناصر نادتكم.
Lọ́dà bọ̀, lọ́dà bọ̀. Kọ́sìm ọlọ́wọ́ jọ ní àlùbáríkà.
الأمر قبل اللوم والندم.
Ọlọ́wọ́ jọ dá bẹ́ẹ̀ wọ̀nyí ẹ mú náà wá lóde dáadáa.
والندم.
Ayayaya. Ó mọ̀ yìí. Ọlọ́wọ́ jọ ní àlùbáríkà. La ilaha illallah.
واستجمعوا الأمر قبل اللوم
Omi wa nadami.
واستجمعوا الأمر قبل اللوم
Jama ajiwari omi torí kí Umaru ó lè sùn, ọbẹ̀ sùn lẹ́yìn ànábì. Nígbà tí wọ́n sin ànábì sí yàrá Aisha, wọ́n sin báyìí yàrá ìyàwó rẹ̀, torí nulẹ̀ Aisha ló kú sí. Abubakar ti ń jẹ́ bàbá Aisha, ó wá sọ fún ọmọ rẹ̀ pé wọ́n ọmọ mi ò ní tí n bá ti kú, dákun dákun, O ti bá ọ tẹ́nitẹ́ni o, èmi bàbá rẹ.
Akumullah.
Ẹgbẹ́ ọkọ rẹ tọ́lá nìkan ò ní sùn lẹ́gbẹ̀ẹ́ ọkọ rẹ kó dìde níjọ́ gbẹ̀ndé alikiyama kọ́lọ́hún ó bínú sí i.
Sallallahu alayhi wa sallam.
Mo fẹ́ kó o gbé mi sẹ́gbẹ̀ẹ́ ọkọ rẹ o, dákun o, dákun o, ṣàánú mi o. Aisha ni mo gbọ́. Aisha wa ńgbọ̀ wa kú, Aisha ni ẹ bá ń gbé bàbá mi wáyà yìí.
Allahu akbar.
Gbogbo àwọn sàábẹ̀ yòókù ń bẹ tí wọ́n ń sun ìtẹ́. Aisha ni bàbá tèmi ò ní lọ́tẹ̀.
Allahu akbar.
Tọrọkọ mi ò lọ́tẹ̀. Ó wá gbé bàbá rẹ̀ síbẹ̀. Aisha wa yọ àyè kan tó kù, ó yọ fún rẹ̀ bí àyè tó kù yìí, èmi Aisha ní sùn rẹ̀. Bí n bá kú, yọ máa jẹ́ pé bàbá mi rè, ọkọ mi rè, àtẹ̀mí ó jẹ́ fámìlì. Gbàtà gbà tí wọ́n di wípé Sayyidina Umaru ń kírun lọ́wọ́ ní ẹni tí wọ́n ń pè ní wọ́n ń pò pọ̀ rẹ̀ lórúkọ kan, ọ̀sàpànlérí ni kọ́ máa lọ. Abúlúùlù àtìlìmọ̀júùsì, ó ṣeun, ó ti wá padà, ó ti wá padà, ó ti wá padà. Abúlúùlù àtìlìmọ̀júùsì, òun ni wọ́n gbé iṣẹ́ Umaru fún, wọ́n ní kó lè pa. Umaru ń bẹ lérí ìrun, Allahu Akbar, ní abúlúùlù wà ló mú ọ̀bẹ má kàn ẹ̀jẹ̀. Àwọn èèyàn ti tó ń sáfù, ọkàn bọ́sẹ̀gbẹ̀ rẹ̀. Sẹ́mi kí wọ́n báyìí ti wà lórí orí irun, àwọn èèyàn láti nǹkan kan máa ń wọ̀n ju àwa táwa bá ń kírun lọ́wọ́, táwa máa wẹ̀gbẹ́ wọ̀ ọ̀hún. Àwọn Ọlọ́run nìkan làwọn wò. Ó wọ ẹ̀gbẹ́ báyìí, ó gún Sayyidina Umaru kéè tó tì í bọ̀ báyìí kéè. Umaru ké.
Allahu akbar.
Umaru ń lọlẹ̀ lẹ́ẹ̀kan náà. Àwọn tí wọ́n ń kírun wà mú mi, wọ́n jáwọn, àwọn kan lè gbé Umaru, àwọn kan ò jí ọ lọ, wọ́n bò tẹ́lẹ̀ bí wọ́n ti ń bò ó, ti mọ̀ pé òun náà kú, ọkàn gún rẹ̀ náà lọ́bẹ̀ ni.
Allah.
Torí wọ́n ti sanwó ẹ̀mí Umaru fún ọwọ́ àti bẹ́ẹ̀. Wọ́n á gbé Umaru lọlé, wọ́n ń tọ́jú rẹ̀ ńlẹ̀. Gbàtó jọ wá rí pé ikú yìí lá àrálẹ̀ Àjálà ilá kọ́dí kìtàràbà, ó rí pé àsìkò ti tó, ó wá pe Abdullahi ọmọ rẹ̀. Òun náà wá rán ẹwọ́n nǹkan o, òun náà wá rán ọmọ rẹ̀ lọ́dọ̀ Aisha pé dákun bá ń lọ́dọ̀ Aisha ìyàwó ànábì. Oní ọ dákun bá ń bẹ, oní mo bẹ kọ́ dákun. Oní Umaru, má pè mí ní Amirul Mu'minin o, má pè mí lálàsẹ̀ mùmí ní o, torí ìyàwó ànábì nu, ìyàwó ọ̀gá ni o.
Sallallahu alayhi wa sallam.
Umaru ní ọ̀là mami lérí o. Oníkọ́ dákun pé àyè kan tó ṣẹ́kù ni pé kò sì yọ̀ǹda ẹ̀ fún mi. Tí n bá ti kú, kó sinmi sẹ́gbẹ̀ẹ́ òsì Ọlọ́run.
Allahu akbar. Sallallahu alayhi.
Nígbà tí Abdullahi dọ́dọ̀ rẹ̀ tó jíṣẹ́ fún Aisha derí kodò ní káyì, àyè kan tí mo fi lẹ́nu, àmọ́ àwa dáa kí wọ́n á sọ fún ọ̀rùn pé ẹ̀ní ṣe bẹ́ẹ̀ tí mo sì gbé bàbá tèmi wá bẹ́ẹ̀. Ọ̀dà tó bá rí bẹ́ẹ̀, èmi yọ̀ǹda fúnra mi. Òní mo fààyè náà lẹ̀ fún Umaru. Ìgbà tí Umaru wá kú lọ́fà tó jẹ́ pé tẹ́ bá ti bá nàbì níbi kábàárì wọn, Umaru ń bẹ lẹ́gbẹ̀ẹ́ yàyí, Abubakar ń bẹ ní ẹgbẹ́ yàyí, àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọn inú yàrá ni wọ́n sùn. Èyí ṣe táwa ń sìnkú sínú ilé tẹ ní awu ẹ̀rí kan.
Òkú rẹ tó bá kú, tó bá kọ́ mansion, o lè sin síbi tó dáná ilé rẹ.
Bẹ́ẹ̀ni. Tó dáa.
Duplex tó dáa, sin bàbá rẹ àbí ìyá rẹ síbẹ̀.
Ó sì tún bẹ́ẹ̀ bá sì ní wọ́n yẹ kọ́lé lókùú lérí, ìfà kọ́lé létà nàbì lérí.
Sallallahu alayhi wa sallam.
Ẹ má jẹ́ àdààmú ara wa, ẹ má jẹ́ wọ́n tàn wá. Kí ló wá fà á tó fi jásí pé ìyapẹ̀ ẹnu fi wà? Nítorí ìyapẹ̀ ẹnu wà ni pé ìgbà tá ní Muhammad ń bẹ, àsìkò rẹ̀ làwọn sàábé tí ń yapa ẹnu, wọ́n kì í sí ní péjì kan náà lásìkò ànábì ni.
Sallallahu alayhi.
Sallallahu alayhi.
Àmọ́ àwọn ọ̀sọ́ tí wọ́n di wàhálà bíi tiwa yìí, eré tiwa ò pé yà yín ni. Àwa là gbádùn wọn yé ṣe bẹ́ẹ̀ ń bi kéwù tiwa ń bi ìmọ̀ tiwa náà. Àwọn náà máa yapa ẹnu tí wọ́n ní gbọ́ra wọn yé. Àná Muhammad ọ̀rọ̀ àwọn sàábé, ọ̀rọ̀ àwọn lọ sí Bani Qurayza.
Sallallahu alayhi wa sallam.
Ànábì rán wọn lọ bí gbà tí yẹn bá rán yẹn lọ sí Ọ̀yọ́ láti yà yìí, àmọ́ pẹ̀lú rìn ní ọ̀jẹ̀ wọ́n wá ń lọ. Ànábì ní ẹ wá o, gbogbo yín tẹ̀ ń lọ yìí o, la yusalliyanna ahadu minkumul asra illa fi Bani Qurayza. Ẹnì kankan yóò gbọ́dọ̀ kálá asáré, alásàrè lè bá yín lójú ọ̀nà, ẹnì kan ò gbọ́dọ̀ kálá asáré lọ́nà o. Ẹ̀rí pé ẹ dé Ọ̀yọ́ náà kẹ́ ẹ tó kí alásàrè o, ẹ má kálá asáré lọ́nà o. Wọn làwọn gbọ́. Nígbà wọn lọ, wọ́n ti dé láti ọ̀nà láti dé Ọ̀yọ́, ó ti kú nǹkan bíi 20 minutes àbí 10 minutes tí wọ́n fi dọ́yọ̀. Alásàrè bá dé. Nígbà tá alásàrè dé, làwọn kan bá ní ọ̀yá ọ̀yá àsálà ẹ̀jẹ̀ akírun. Àwọn kan ní káì ẹ̀gbọ́n tọ́gà wí ká tó kú lé ni ọ̀là àgbọ̀dọ̀ kí alásàrì àbí ká dé Bani Qurayza. Àwọn ò ní kírun o àfi tá a bá dé Bani Qurayza, tá a bá dọ̀yọ̀. Ó sì wọn báyìí. Àwọn yìí wọn dúró báwọn.
Ajiwọ̀ Oríyọmí, àwọn kankan ní tara yín lẹ́sùn ó ti yé nùsọ̀lì àwọn kírun yà yìí wọn dà èyí ṣe kílẹ̀ rí tẹ́rí tẹ́ fi kírun wọn làwọn ò rí àyà tó sọ fún àwọn pé káwọn ọmọ kírun yẹn. Ó dìgbà táwọn bá rí àyà tó bá sọ̀ kalẹ̀ wípé ẹ má kírun, pé ọ̀gá wíbẹ̀ lóòótọ́, àmásìkò òun ti tó. Ọlọ́run sì ń nà sọ látà káná tí alàlẹ́ mú mi nínà kìtà. Ọ̀gá náà ló sì kà á fún wa. Sọlọ làwọn àtẹlẹ ní àbá tẹlẹ ọ̀gá, ah, Ọlọ́run làwọn tẹ̀lé o. Àwọn bá kírun tẹ́lẹ̀ bí wọ́n ti kírun, àwọn tó ń ká wò pé ẹ̀hẹ́, ẹ ti ṣe àgbákò, ẹ jẹ pẹnapẹ̀yà lọ́dọ̀ ọ̀gá. Wọ́n wá délé, ànábì jòkó lẹ̀. Ńgbà àwọn darí ó ń sẹ Ọlọ́run ní kílẹ̀ bá bọ̀, wọ́n sọ ogun tó bá bọ̀ tán. Ọ̀kan wa ní tọ́ ẹ dákun, ọ̀rọ̀ ń bẹ ya Rasulullah. Sẹ́yìn rí àwọn lágbájá àtàwọn lágbájá yìí, àwọn bíi mẹ́wàá yìí, ọmọ akẹ́ni wọn, wọ́n yapa yín, wọn tẹ̀lé yín. Ànábì ní kí ló dé? Irun tẹ́ ní a máa kí àbí ká débà ní Kùráísọ̀ ibi adé irun bá wa lóòótọ́, àmọ́ wọn kírun bọ́ àwọn òkí o, torí pé àwọn ń tẹ̀lé yín ní ọ̀gá àní wọn gbọ́dọ̀ sí yín lẹ́nu. Ànábì kan wo àwọn tí wọ́n sọ, àwọn tí wọ́n kírun, àwọn wo ẹ̀rú tí wọ́n ń bà wọ́n pé wọ́n ti kó bá wọn. Ànábì wo wọn báyìí, ó sì wo àwọn tí wọn ò kírun.
Sallallahu alayhi wa sallam.
Ànábì wá rẹ́rìn. Nígbà tí ànábì rẹ́rìn, ànábì ní sẹ́yìn ti parí gbogbo tí mo rán wọn níbẹ̀ ni. Ànábì ní ẹ máa lọlé.
يا من جعلتم رسول الله قدوتكم.
Ànábì ní ẹ máa lọlé. Ànábì ò bú ẹnì kankan nù wọn.
هذا هو المجد فامتازوا عن الأمم.
Ọ̀kanu. Ẹ dákun, ẹ jẹ́ aṣọra wa dọ̀kun àwa mùsùlùmí.
سووا صفوفا.
Abẹ́rẹ́ wọ̀ ọ̀dà ni.
سووا صفوفا.
Kí ni ń ṣe wá gan? Èwo ni ń ṣe yín? Ẹ̀yin tẹ́ ẹ dé, tẹ́ ẹ gbé nǹkan kan dé lọ́sàn-án 1990 wọ́n lẹ́ bẹ̀rẹ̀. Àṣírí ṣẹ̀ṣẹ̀ tú ni pé Sálàfi wọ́n 1990 lẹ́ dé, 1990 táwọn bàbá wa ti ń kéwú láti bíi 16 17 century. Ẹ̀yin delegation team ẹ wá dé, àwọn delegation bí àwọn
Àwọn Sheffield United.
Tíìmù kan bẹ tó kó tsa nbẹ ń jọ̀hún.
Bolton.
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 Ẹ̀yin Bolton Wonder, ẹ̀yin delegation ẹ wá dé, ẹ fẹ́ condemn àwọn tí wọ́n ń benefit.
سووا صفوفا.
Ẹ jẹ́ aṣọ sáfù mùsùlùmí dẹ̀ yọ̀ kan á ti yàjù, á ti pín yẹlẹyẹlẹ jù. Kíni wọn náà ni òjá gbádùn ara wa. Àwọn ọmọ mùsùlùmí gan tá à ń darí gan ò gbádùn ara wọn. Báàbá yìí bá ti ní kíní yìí da, àbáàtọ̀ wọn ni àyíwá nàásù òun tá àbáàtọ̀ wọn sọ lánàá omi wútúbà rẹ̀ kọ́ da kíní yóò da. Àwọn jàmọ́ wa ní ah, wọn lọ́dọ̀ àfa àtàyè sí lánàá lọ́ da, àfa sùrájù òun ní ọ̀dà ìwọ láwàá tẹ̀lé ẹ̀yìn àfa àbáyé ẹ ti ń da ẹ à ń da àwọn èèyàn lérú.
سووا صفوفا وشدوا
Àjọpọ̀lọ mùsùlùmí, àjọpọ̀lọ wọn ṣiṣẹ́ dáadáa.
وسيجمع الأمر قبل اللوم والندم.
Ọlọ́run jọ dá fún ọ.
وسيجمع الأمر قبل اللوم.
Ajé orí omi, ẹ wá jẹ́ n sọ fún yín torí ẹ̀yin lẹ́wà nínú iléeṣẹ́ rédíò kẹ́lí máa sọ. Sẹ́ẹ̀rí alùsùnà alùsùnà tán wíwọ̀n ó ti yé wa wọn. Gbogbo wa yìí, gbogbo wa pátábà ti wà yìí, alùsùnà gbogbo wa.
Allahu Akbar.
Ẹ fún yín lẹ́rìí rẹ̀. Àwọn kan gbé orúkọ òun rù ni. Sẹ́yìn àgbẹ̀lómi mi ń bẹ tọ́já sí wípé orúkọ bàbá irú Hamzat yìí ní sẹ́bọ́yá family name ni, àyè bẹ́ẹ̀ kọ́ ni. Sẹ́yìn àgbẹ̀lómi lè má jẹ, àmọ́ máa lé yín náà ni ó sì jẹ, òun lè má rù bẹ́yìn ti rù ẹ̀yìn rù ni. Àwọn ru alùsùnà ni, èmi yìí gan alùsùnà, bàbá yìí, ìyá yìí, bàbá yìí, gbogbo wa.
Alùsùnà. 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 Alùsùnà.
سووا صفوفا وسنوا سيرنادتكم.
Ẹ sì bòmí lókun ṣẹ́jú sí.
واستجمعوا الأمر قبل اللوم والندم.
Ẹ dákun. Ẹ dákun. Ajé Oríyọmí, ọ̀nà mẹ́rin ni alùsùnà pín sí. Ẹ̀yin àfa, mẹ́rin ni ìjọ alùsùnà, tọ́yìfà mẹ́rin ni wọ́n, arba firqọ iná ni wá. Àkọ́kọ́ alùsùnà, torí pé asawadul aglab minal muslimi alùsùnà, kí là ń pè majority mùsùlùmí alùsùnà ni, àwọn yòókù minority ni wọn. Àwọn àṣàyà tí wọ́n ń bẹ lójú ọ̀nà Abul Hasan al-Ash'ari, gbogbo àṣàyà alùsùnà ni wọn.
Allahu Akbar.
Àwọn màtúrídìyà lọ́dọ̀ Abu Mansur al-Maturidi, alùsùnà ni wọn. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta ni àwọn azariya, àwọn ni sàlàfíà.
Àwọn ń bẹ lójú ọ̀nà Ahamadu ọmọ Ambali, àwọn ni Sálàfí tẹ̀ ń wí, àwọn ni wọ́n ń ru alùsùnà tí wọ́n láwọn làwọn alùsùnà wọn. Ojú ọ̀nà Ahamadu ọmọ Ambali làwọn wà. Èmi ojú ọ̀nà Aṣíàrí ni mo wà tí gbogbo wa yìí Aṣíàrí là wa. Ẹlẹ́ẹ̀kẹrin làwọn ń súfí. Sẹ́wárà wọn ń tàṣọ́wùfù yẹn, mẹ́tẹ̀ẹ̀ta làwọn wá kó sí. Ẹ bá wọn tàṣọ́wùfù lójú ọ̀nà Aṣíàrí Àṣàyíra, ẹ bá wọn tàṣọ́wùfù lọ́dọ̀ Màtúrídíyà, ẹ bá wọn súfí lọ́dọ̀ Azariya Imamu Ambali. Mẹ́tẹ̀ẹ̀ta làwọn súfí ń sáfù. Sheikh Abdul Kadiri nínú àkídà sàlàfíà ti Azariya ti Ahamadu ọmọ Ambali ni Sheikh Abdul Kadiri wà, òun súfí sí ni. So nígbà tí wàá jásí wípé ẹyọ kan Ànábì sì sọ kó tó lọ pé àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ń bẹ́ẹ̀ bí tí mo kọ fún ọ.
فقد ثبت في الحديث الصحيح
Sọ̀yìn farabalẹ̀, sọ̀yìn ni o kìí ṣe àdìsí dọ̀yìn.
أن النبي صلى الله عليه وسلم قال افترقت اليهود على 71 فرقة.
Ànábì wa Muhammad ó sọ pé Àwọn Yahudi ti pín sí 71 lọ́dún náà. Ànábì ní àwọn Yahudi o, àwọn Júù 71 ni wọ́n pín sí o.
وافترقت النصارى على 2
Àwọn Kìrìsìtẹ́nì lọ́dún náà 72 ní pátì tí wọ́n pín sí iná pátì wọn.
وسبعين فرقة. وستفرق هذه الأمة
Ànábì ní ẹ̀yin ìjọ mi tí ń bá lọ tán, ó dìgbà tí ń bá lọ tán o, ẹ̀yin náà wàá pín sí 73.
على 73 فرقة.
Ẹ̀yin ó pín sí 73.
كلها في النار.
Gbogbo 72 nínú ẹ̀yin mùsùlùmí inú náà ni gbogbo wọn lọ.
إلا واحدة.
Àfi ẹyọ kan iná ni ó jẹ́ tàlí Jánnà. Ẹyọ kan òun ni ahalu sunna. Ànábì wa ni illa alladhi ana fihi.
قيل من هي يا رسول الله؟
Wọn làwọn àwọn èwo lẹ́yọ kan náà tí ó là.
قال من كان على مثل ما أنا عليه
Ànábì pé ẹni ó bá wà lérí ojú ọ̀nà tẹ̀mí ànábì wa èyí ò ní pé sunna mi ní bá ń tẹ̀lé.
وأصحابي.
Ó sì tẹ̀lé àwọn jama tí ń jẹ́ ànábì ló ní sunna, àwọn sàábì ní jama ní fi ń jẹ́ ahalu sunna. Àwa wá ń jẹ́ ahalu sunna, àwọn à ń bẹ lójú ọ̀nà tànábì àti ojú ọ̀nà àwọn jama ànábì tí ń jẹ́ àsàábì. Ọ̀dà ńgbà wá jásí pé a ní gbogbo ahalu sunna ni inú pátì ẹ̀yọ̀ kan tá ànábì ní yọ là ní gbogbo wa wà. Èyí ṣe tí pátì ẹ̀yọ̀ kan òun tún wá ń jà. Ọlọ́run ní pátì kan, ànábì ní pátì kan tí ó là ní alùsùnà, gbogbo wa sì lálùsùnà. Èyí ṣe tá ń jà. Kí ló wá fà tá a fi ń jà? Àdíìsì òun lọ dá fìtínà lẹ̀ fún wa. Alukurani kọ́ dá wàhálà lẹ̀ o. Ẹ̀ lédi kájà lérí alukurani. Gbogbo ìjà tá ń jà láyé tá ń bára wa jà, wàláhì eré àdíìsì ni. Àdíìsì ànábì Ìsá ń bọ̀ wá, ànábì Ìsá ń bọ̀ wá, ànábì Ìsá ń bọ̀ wá.
Alayhi salatu wa salam.
Àwa sì ń pé kí ni Ìsá tó ń bọ̀ wá ṣe? Ìsá ti parí iṣẹ́ rẹ̀. Ní baba Mudiru ń sọ pé Jésù ọ̀wá, Jésù ọ̀wá má. Gbogbo wọn bá yarí pé ha, wọ́n ṣe lé ní Jésù ń bọ̀ wá. Ṣé ìwọ fámìlì yín lẹni ọkọ lẹ̀ pé ń bọ̀? Mo wá sọ fún wọn, ájú orí omi, wọn á sọ fẹ́ nìkan jẹta. Mo ní wàláhì, mo ní tí Ìsá bá yẹ padà wá, ọ̀sẹ̀ tó tẹ̀lé ànábì ń bọ̀ wá padà.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀sẹ̀ tó tẹ̀lé ẹ̀ kàn án, oṣù ọlọ́wọ́ kan dé ni. Ah, ya Rasulullah, èyí náà ti dé ní mo dé. Èyí ṣe tá ànábì ó fi dé, tí Ìsá bá yẹ dé lónìí, next week, wàláhì ànábì ó dé. Kí ló fà tí ó fi dé? Ànábì ní khatamul anbiya, òun ló parí gbogbo àwọn ànábì Ọlọ́run. Ìgbà yìí sábà ti wá dé, ṣé Ìsá ní ó wá parí rẹ̀? Ànábì òní, ah, bọ̀dá ẹ̀ ní parí ẹ̀ o, mo tó dé.
سووا صفوفا وصونوا سر نهضتكم واستجيبوا الأمر قبل اللوم والندم.
Bẹ́ẹ̀ni. Ọlọ́wọ́ jọ dà mọ́. Kò sí ní tí ń bọ̀ wá sí máa. Kí ló gbàgbé sí àyè tí ń bọ̀ wá mú? Ẹni tó ti parí iṣẹ́ rẹ̀ tó ti lọ. Eré yìí ń àjà. Orí ọ̀rọ̀ ṣòkòtò àjà. Orí ọ̀rọ̀ irùngbọ̀n àjà. Gbogbo nǹkan tí ò nẹ́sẹ̀tìrì tí ò wúlò là ń jà sí. Ntọ́ da àtòrí ẹ̀jà. Eré ọ̀rọ̀ bìkà méjì jẹun àjà. Àjà lérí ọ̀rọ̀ oṣù. Àmọ́sù Ramadana àṣetún wá dìjà. Bẹ́ẹ̀ yẹn ọ̀bá nírú máa ká wá kalẹ̀. Tọ́lọ̀ ń sì bá wọn kan ní ìmọ̀ alifalak wa nujum. Ìsáàbà falakiya tọ́lọ̀ ń fún àwọn kan kó lè mú oṣù kalẹ̀. Ọba dáa fún ọba ọba tiẹ̀ lè wọṣọ lé kéwú mọ́ kọ́ lọ́dọ̀ àfa àwọn ẹ̀ mú fún ti gbogbo ilẹ̀ Yorùbá tí wọ́n yàn ní Ìbàdàn níyà Ìbàdàn wọ́n ti yàn.
Masha Allah.
Ẹ̀yin Ìbàdàn lè yan mú fún ti ilẹ̀ Yorùbá, ẹni wọ́n sì yàn ọmọ Ọ̀yọ́ ni. Sheikh Abdul Aziz Abdulrazak Ìṣọ̀lá, Ọmọ Ọ̀yọ́ ni ẹ̀yin lẹ́ni ọwọ́ kẹni tí ó kún wọn gba mufti ilẹ̀ Yorùbá lọ́wọ́ yín. Àwọn afẹ́ tíráyì rẹ̀ ńlọrin ẹ̀gbà fún wa torí gbà táwọn èsì ilẹ̀ Yorùbá afẹ́ kúrọ̀sì yín ẹ̀gbà àwa náà yà àjòkó jẹ́ àmẹ́ni ẹ̀yàn wọn náà bá wa láàmú torí olólùfẹ́ bàbá tiwa ni.
Masha Allah.
Òun ti wá, bàbá náà ti wá ṣàlàyé àmàwẹ̀ àwọn èèyàn bá ní ha kéde kan ẹnìkan wà máwẹ̀ kalẹ̀ wàláhì dédé tó mú náà Sàwùdí náà mú.
Allahu Akbar.
Ẹnu wọn wá wọ wòwò gbogbo àfa àti ọba ti lè mọ bí wọ́n ti mú oṣù kalẹ̀ ó ti yé báwọn kọ́ yọ rẹ̀ kó nú àfa èyí sàfa mùsùlùmí má. Nígbà tó ní wọn ò gbọdọ̀ mọ́sù Ramadana kalẹ̀, ṣebí wọ́n mú àsìkò òun kalẹ̀, wọ́n ní tọ́ ọ̀sẹ̀ tí ń bọ̀ wá o, wákàtí báyìí láàmà ká yìí là nísìnyí o, alásàrì ó dìgbà báyìí o, ànábì ó sì ṣe é bẹ́ẹ̀.
Sallallahu alayhi wa
Wọ́n ṣe mú yìí kalẹ̀, èyí tó ní wọ́n máa mú kalẹ̀ náà ló kéwú fún kí a máa mú ti Ramadana náà kalẹ̀. Naam, Kọ́sìm.
Naam.
Ẹ máa wo àdìsí o, nǹkan fún yín ní ìhun kẹ́ fi yọ̀ǹda mi. Ẹ wà àdìsí contradiction nínú àdìsí ntí wàhálà fi ń ṣẹlẹ̀ sí wa gan òun nìyẹn.
Tó.
Àkọ́kọ́ ń bọ̀, ànábì ní ó sọ fún ẹnìkan, ó sọ fún àwọn kan nù, àwọn ó sọ fún ẹnìkan nínú àwọn sábẹ́ pé ìtẹ́kisì muhazina lọ wá ìmáàmù muhazinu tí wọ́n máa pèrún fún ọ. Ó sọ fún ìmáàmù kan bẹ́ẹ̀ pé léwé ẹni tí wọ́n máa pèrún o, léwé aládàáni o, dàdání la yakhusu ala adhanihi hajra, èyí tí ò ní béèrè owó lọ́wọ́ rẹ̀ ni o, tó ò ní máa fún lówó oṣù, ewa yóò máa ṣe nítorí Ọlọ́run, léwà kọ́ máa ṣe fún ọ, Ọlọ́run ti gbọ́. Ìgbà tó yá, ẹnìkan tún wá ń pèrún, òun náà làdá lòun náà, wọ́n ń pè òun ní Abu Mahzur. Abu Mahzur yìí dàdá ni lòun náà, muhasinu ni. Anabi wa pè pé wá, ọ̀n lọ masalasi kọ́ òun níbẹ̀ ni. Anabi wa wọlé, anabi wa gbé àpò kan jáde, owó lọ́wọ́ ń bẹ̀. Anabi wa gbé fún pé ah, o ti ń ṣe wàhálà púpọ̀, ńgbà ọba lóṣooṣù ọmọ wa gbà.
Allahu Akbar.
Ẹ wo contradiction. Àwọn tí wọ́n wá ní ẹni tí bá ti ń lè dàdá ní àgbọ̀dọ̀ fún lówó oṣù, wọ́n máa retí ojú torí anabi sàṣálá, anabi sàṣálá, anabi sàṣálá, anabi ní ìtẹ́kùsì wọlé kọ́tìn. Ó ti yé sẹ́ni báwọn ti wí hun rẹ́fúrẹ́ǹsì tó ń mú wá tó fi láàgbọ́dọ̀ gbowó òun nù. Ẹni tó wá ní à èèyàn lè gbowó kẹ tí wọ́n wá ń jà wọ́n ní à ṣé bá díṣe anabi kan yìí náà ló tún sọ pé òun fún ẹnìkan ní owó. Méjèèjì ni a bá máa lura wa ntọ́ dájà lẹ́ o.
Allahu Akbar.
Ọ̀kan ẹlẹ́ẹ̀kejì.
Mas'alatu masi dhakari.
Bẹ́ẹ̀ yẹn bá sàlùwàlá tó wá fi ọwọ́ rẹ̀ họ ojú ara rẹ̀.
Hal yanqudu al-wudu?
Farabalẹ̀. Ojóbìnrin ni àbọ́jọ́kùnrin, ó fi ọwọ́ rẹ̀ flesh ọwọ́ rẹ̀ báyìí, ó fi kan private part rẹ̀ lẹ́yìn ìgbà tó sàlùwàlá tán, ìjálùwàlá já àbálùwàlá ọ̀já ajalérè yìí ń ta tó lura wa, kí ló fàjà máa bọ̀.
Ba'du al-ulama'i qalu.
Àwọn àfáà kan sọ pé
la yanqudu al-wudu.
Àlùwàlá ó bàjẹ́ kí wọ́n sàlùwàlá tán kọ́ wa kójú ara máa hun, kọ́ wa fọwọ́ họ, kọ́ lọ kí òun kẹ àlùwàlá rẹ̀ ó bàjẹ́. Àwọn kan bá ní eléyìí ibú làwọn àbá àlọ́ alálùwàlá ó bàjẹ́, tí bàbá rẹ̀ lànàbì ni. Èmi náà bá bẹ̀rẹ̀ pé kò fẹ́ dá fún wọn náà ni. Ànábì jẹ́ bàbá godfather yìí ni. A bá bẹ̀rẹ̀ jà. Ó ti yé wàlálùkù ayọ̀ kan tó ń mú lọ́wọ́ òun làdísì wípé.
Wastadallu bi hadithi Talq ibn Ali radiyallahu anhu annahu qala qadimna ala an-nabiy sallallahu alayhi wa sallam.
Wọ́n làwọn lè bá nàbì Muhammad.
Faja'a rajulun ka'annahu badawiyyun.
Arákùnrin kan látòkù ni ó dé wá bá nàbì.
Faqala.
Ó wá pé.
Ya nabiyallah.
Mo ń sí Ọlọ́run.
Ma tara fi massi rajuli dhakarahu.
Bí ọkùnrin bá fọwọ́ rẹ̀ kan private part rẹ̀ lẹ́yìn ìgbà tó sàlùwàlá tán, kí ló ṣẹlẹ̀?
Faqala an-nabiyyu.
Ànábì ní.
Hal huwa illa mudghatan minhu.
Kò sí pírọ́blẹ́mù, ara pààtì ara ẹ̀ náà lọ fọwọ́ kan, kì í sara alára lọ. Wọ́n bá fọwọ́ kan pààtì oní pààtì àlùwàlá já, àmọ́ tó bá yẹ pé tara rẹ̀ ni kọjá àlùwàlá. Àdìsí kan mọ́ àwọn dìbọ́ǹgì àdìsí yẹn.
Fahadha al-hadith yufidu annahu la yanqudu al-wudu.
Hadith yìí. Òun sọ fún wa wípé àlùwàlá ó bàjẹ́ nù.
Wa ba'duhum qalu.
Ẹnì kejì. Àwọn kejì wa ní rárá o, kò rí bẹ́ẹ̀ o.
Yanqudu al-wudu.
Àlùwàlá ti bàjẹ́, ẹ tó wà wọn náà.
Wastadallu bi hadisi Basra binti Safwan.
Àwọn náà wàláì wàláì àwọn náà tó má àdìsí wa. Tẹ́rí ọ̀rọ̀ ayé yìí àfáàdì Oríyọmí, àdìsí dá nǹkan lẹ̀ púpọ̀. Ẹlẹ́yìn pé alukurani dé, òun lè yẹ lè mú wá fún mi tí mo lè àmàdìsí máa kẹ́ pépé sáà náà mi dẹ̀ lè sọ bẹ́ẹ̀, àmọ́ alukurani kò sẹ́ni tó kẹ́fẹ́ sí. Torí pé ẹni tó bá gbé gbólóhùn wáyìí, wàláhì yóò rí àdìsí tí ń fa igbó báyìí. Padà lágbájá òun mú ní ọmọ àdìsí ànábì ni ànábì sọ pé kọ́lá Rasul sallallahu alaihi yóò tún wá àdìsí wá fún kò sí ní tí wọn wá àdìsí wá fún tán.
Àwọn eléyìí àwọn sọ wípé
الوضوء لا ينقض.
Ànábì wọn lálùwà lọ́ọ̀ já.
واستدلوا بحديث بصرة بنت صفوان.
Òun lọ sọ.
قالت قال رسول الله صلى الله عليه وسلم من مس ذكره فليتوضأ.
Ọlọ́ ànábì pé ẹni bá fọwọ́ kan àzákàrí Kó lè tálùwà láṣẹ. Tọ̀hún sì sọ pé ànábì ni àá ara ẹ̀ pàṣẹ ara ẹ̀ ní ẹ̀kọ́ balùwà lájẹ́. Àdìsí kan yìí náà ni n ti ń dá wa ìbéèrè tẹ́ béèrè pé kí ni ń fa fìtínà, n ti ń fa fìtínà nù. Àdìsí náà ni kọ́lá Rasulullahi náà ni ń kó bá wa. Gbogbo ẹ̀ ọ̀dà kìyàmà sẹ́ni gbogbo àdìsí tá a jọ fi ń jà tá a ń kà fúnra wa abẹ́bà nàbí wàhálà ṣe ni lọ́wọ́ bá dàlù kìyàmà gbogbo ẹ̀ ní ọ̀padà máa yanjú pé èmi mọ̀ sọ yìí àbúrò rẹ̀ àbúrò rẹ̀ èmi kọ́ mọ̀ sọ̀hún, èmi kọ́ mọ̀ sọ̀hún. Anasọ mama lè yí èmi kọ́ mọ̀ lè yí o. Torí Aisha ìyàwó ànábì ó ti kó àdìsí kan sí àwọn sàábé lẹ́nu rí. Sàábé kan sọ̀rọ̀ báyìí ń kàdísì fáwọn èèyàn bá a ti wà yìí náà ní kí n máa kàdísì fún yín. Ọ̀là ànábì sọ pé alimayit yu'assab bí bukai alihi alayhi, bí bókú bá kú táwọn ará lè rẹ bá wá ń sunkún tí wọ́n sunkún wọ́n máa jẹ òkú ń yà nù sàré tẹ̀mọ̀ kan máa wí bẹ́ẹ̀ abẹ́ yẹn gbàdísì náà. Wàláyé rọ́lá dísì, wàláyé rọ́lá bẹ́ẹ̀ ni Aisha ìyàwó ànábì ọwọ́ bá sàábé yẹn bẹ́ẹ̀ ń kàdísì fáwọn èèyàn.
الله عليه.
Aisha ni wa tó ń tó wí wọn wí ọlọ́ ànábì ní bókú bá ti kú báwọn ará rẹ̀ bá ń sunkún wọ́n máa fìyà jẹ òkú wọn nù sàré. Aisha ni pẹ́pẹ́ tó bá tún wí bẹ́ẹ̀ ọ sọ àwọn èèyàn nù ni. Ọkọ mi ò sọ bẹ́ẹ̀. Níjọ́ ọkọ mi sọ.
حياكم الله.
Ọkọ mi ò sọ bẹ́ẹ̀, ọ gbọ́dọ̀ wí bẹ́ẹ̀ má.
Sallallahu alayhi.
Aisha ní ẹ̀yẹ èèyàn ẹ̀jẹ̀ ń sọ tọkọ mi wí ó sì gbọ́ ni. Aisha ní mi àtọkọ mi la jòkó, àwọn sàábé wà mẹ́, wọ́n wá ń gbé òkú Yẹ̀wúdí kan jù, wọ́n ń gbókù rẹ̀ lọ. Ó wá jẹ́ ní ibú, ó jẹ́ ní tí ò da, tí ò sáyé dáadáa. Àwọn ará ilé rẹ̀ wọ́n ń sunkún, wọ́n wá ń sunkún, wọ́n wá ń hu. Ànábì wa ní wa Aisha, ẹ̀yin sàábé, innahum yabkuna alayha, ẹni tó ń gbé lọ ó ní gbogbo wọn ṣe ń sunkún, wa innaha tu'azzabu fi qabriha, sàárè tí sì ń lọ ìyá ní lọ lè jẹ́ mbẹ́ o, àwọn kan ń sunkún lé lérí ni o. Aisha ní ntọkọ mi wíru wọ́n wá nígbà náà gbogbo òkú tó bá ti kú tó bá ti ń sunkún yóò máa jìyà. Yẹ̀wúdí òun nìkan lọkọ mi wí kì í ṣe gbogbo òkú yòókù.
Allahu akbar.
Ibi tí contradiction àdìsí ti wà nù. Kóòtù mi lérí eléyìí ó ní kò rí bẹ́ẹ̀, ọ̀tàkùn mi lórí ẹ̀. Wọ́n jẹ́ ń sọ kálẹ̀ kí wọ́n ṣàdúrà.
مسألة قول الشعر في المسجد حرام أم لا؟
Ajé orí yọmí káwá kọ nínú mọ́sálásí.
حرام أم لا؟
Kéèyàn wà ní mọ́sálásí nínú mọ́sálásí àti kírun jimá àbí láti bí káwá kọ nínú ẹ̀ ká gbé orin fún Oríyọmí ọmọ yín tí ń kọrin Káyìndé Oríyọmí. Ẹ gbọ́dọ̀ wọn láìkẹ́ orúkọ kan náà ni ọ̀nkálukú ẹlòmínà fẹ́ lè máa sọ̀rọ̀ ẹ lórí Yọmí báyìí àti gbogbo àwọn ẹni orí bá yọ náà ní jẹ́yẹ̀ láyé lọ́tọ̀.
Allah.
Oríyọmí yẹn àwa wà mọ́sálásí àwa ni Oríyọmí wá àjọ kíjìmọ̀ ọ̀yà gba máìkì kọ́ni fún wa díẹ̀. Ṣé máa pé orin tí ń kọ orin ẹ̀sìn ni ntá ń pè lórin ẹ̀sìn ni ntí kò bá takò ẹ̀sìn tí ò sí kọ̀kúkọ̀ ń bẹ̀ tí ò sí ọ̀yá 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 ọmọ ọ̀yá wọn ti dé o, àwọn táwọn wí ti dé o, wàhálà wàhálà dé o, ìdínà dé o, tí ì bá ṣe ṣèyún tó yẹ pé orin pé òun ló ń kọ pé nkíní kan jọba nú ọkàn òun ipò lọ́lọ́run ọ̀kan ni kò lórogún kò lọ́ba kan kò pé méjì sáti ọ̀la ọ̀wá ni ń jọba nú ọkàn mi yẹn yà kọ́ ní mọ́sálásí. Àwọn ará wọ́n bá tún jáde pé ha wọ́n tún ní wọ́n máa kọ́ ní mọ́sálásí, wọ́n ń ṣe bídíà nù mọ́sálásí. Àwọn àfa àjà lérí èyí wọn náà.
قال بعضهم حرام.
Àwọn kan ní àràmù ni ká kọ́ ní mọ́sálásí.
واستدلوا بحديث عمرو بن شعيب عن أبيه عن جده.
Àdìsí náà mú wà nù ni.
قال نهى النبي صلى الله عليه وسلم عن البيع والشراء في المسجد.
Wọ́n là nàbì sọ pé Ànábì la gbọ́dọ̀ máa tajà ká sì máa rajà nù mọ́sálásí.
وأن تنشد فيه الأشعار.
A sì gbọ́dọ̀ máa kọ́ ní mọ́sálásí. Wọ́n là nàbì wí bẹ́ẹ̀. Àwọn tó lórin ọ̀dà nù mọ́sálásí àdìsí náà mú lọ́rùn ẹ bá mú lọ́wọ́. Àwọn tọ̀hún náà bá jáde tán.
واستدل المجيزون بحديث أبي هريرة رضي الله عنه.
Wọ́n ní ẹgbẹ́ nu sọ̀hún ẹ dàbí sí ìhùn nù. Àbúrò rẹ̀ náà tún he ọ̀kan ó he wá.
قال إن عمر
Òun sọ pé wọ́n ní Sayyidina Umar
مر بحسان بن ثابت
ń kọjá masalasi anabi Madina. Ọwọ́ àrí azanu ọmọ sábìtì nínú masalasi.
وهو ينشد الشعر في المسجد.
Azani wa ń kọrin.
فلاحظ إليه.
Wọn kọrin, gbogbo àwọn sàábé pọ̀ ní mọ́sálásí. Hasan kan dá wọn lára yá, nǹkan kọrin ní, nǹkan kọrin ní. Ha, Umaru wa ọwọ́ wọlé pé ha, kí ni ṣẹlẹ̀? Wọ́n ní Hasan ń kọrin làwọn èèyàn pọ̀ mọ́sálásí. Ha, báwo ló ṣe lè máa kọrin mọ́sálásí? Ó wá dúró, ó wá jẹ́ kí ojú òun àti Hasan, Hasan ọmọ Sábìt, Hasan ọmọ Sábìt, Ó wá jẹ́ kójú wọn ṣe méjì.
Hassan Thabit.
Ọkàn ṣe báyìí ni pé kí ló dé náà? Why? Hasan wa fi mímbàrí lẹ̀.
Faqal.
Hasan wa lọ lè bá.
Qad kuntu unshidu.
Ó wá ní kí ló tọ̀ nǹkan nínú mọ́sálásí ànábì? Ó wá ní àá, ó ní wọ́n Umaru, ó ní ṣe bá jọ wà ń bẹ̀ ni.
Kuntu unshid.
Sọ́gà lè wá kú tán kẹ́ máa wá yí ọ̀rọ̀ ga padà. Ṣebí sojú yín náà lànàbì fi mímbàrí, ìtàn pé mímbàrí ni o, stage náà pé mímbàrí. Ṣebí lẹ́yìn stage tá ànábì ti ń ṣe kútúbà jímà, ṣebí sojú yín ló fi kan stage tèmi sẹ́gbẹ̀ẹ́ kan tó ní tí ń bá fẹ́ dá wọn lára yá, ṣebí máa dá ọ̀gá lára yá tó ní Hasan ọ̀ya gun mímbàrí kọ́ ọkùnrin fún wa ká fìlì ara wa. Ṣebí sojú yín ni, ṣebí ń ṣe tá ànábì bíbí sojú yín ni ó ṣe ànábì ó ṣe wá kú tán tẹ́ni má kọrin má. Umaru wa ni tọ́ má bínú, Umaru bá lọlé. Èyí wọn làwọn èyí wọn mú lọ́wọ́ pé àá níta sáré fi gbẹ fún Umaru ajásí wípé ká kọrin nínú masalasi tó bá jẹ́ orin tí ń yin Ọlọ́run, èyí tí ń sì yin ànábì. Kí ló pé?
Ẹnikẹ́ni.
Sorúkọ ni.
Ẹ sọ, ẹ̀yin náà sọ, ẹ̀yin náà wí.
Akọ́sí ọ̀yá bá orí ọba jẹ́ orí ọ̀hún wí.
Wọ́n ní orí yọmí gẹ́gẹ́ bídíà ni.
Ṣé orúkọ ni? Àwọn kan ní bídíà ni, wọn ò lálàáfíà ni.
Ẹ̀rí wà fún.
Àwọn kan ní wọn wa ṣe rí àwọn ẹ máa àwọn èèyàn wa, ṣe àwọn èèyàn wa wọn. Ó dàbí kí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ó ti sọmọ búrí kó tó wọnú súnà.
Ẹ̀yìn.
Gbogbo nǹkan ni wọ́n máa lé kíkán kíkán bó orí lè yí haram. Inú àwọn tó sọ̀rọ̀ ó pàdé tẹ̀rí àwọn àti kékeré wà láwọn pọ̀ wọn bẹ́ẹ̀ àwọn bá pàdé wọn kọ́nà tí ò sí yẹn bí àbá ẹlòmíì lè pààyàn.
Allahu Akbar.
Èmi máa ń sá fún ẹ bá ti rí wọn ní pé aláwáyá ní mọ̀ ni eré yóò wọ́n pé ṣòkòtò rẹ lọlẹ̀ àbí wọ́n pa ọ́. Òun mo fi sọ àdìsí kan Ìbàdàn náà mo ti sọ ń jọ́ àlàmísì wípé mùsùlùmí kan àbá àfa kan abẹ́ni ó ru ẹ̀sìn lérí kan tọ́ba yẹn mú Kìrìsìtẹ́nì kan tẹ́mi Kìrìsìtẹ́nì kan bá bọ́ lọ́wọ́ rẹ̀, Kìrìsìtẹ́nì ni o, ó wá lọ ṣọ́ọ̀ṣì, ó wá ní ẹ̀ ń disturb mọ́ṣáláṣí kẹ́ báwo lẹ́sìn lẹ́ máa disturb mọ́ṣáláṣí? Ṣe bí tolúwa nílẹ̀ àtẹ̀kùn ẹ̀, àdínú lillah, Ọlọ́run ló sì lẹ̀sìn ilẹ̀ ó fún gbogbo wa pé àjọ máa lónìí kí mọ́sálásí ó wà níbí, kí ṣọ́ọ̀ṣì ó wà lọ́kànkan bẹ̀ wọ́n kò ní wọ́n jọ máa lo ayé wọn tí ó da kí wàá wá wọ ṣọ́ọ̀ṣì lọ òfin mọ́sálásí tiẹ̀ lẹ̀ ó trespass àbílẹ̀ máa ń pè ó wá lọ ṣọ́ọ̀ṣì, ó wá lọ lè kan pásítọ̀ tó wà lérí ọ̀tà, ó wá kú lẹ́sẹ̀ ló lè jà, ó wá káwọn àwọn ọmọ bú eré ibú tó ń kó kí àwọn tọ́ọ̀gì àwọn wèrè ó ti fún wọn wọn ti gbàgbó yóò tààrà wọn wọ wọn wá ń lu gbogbo àwọn èèyàn. Tí ẹ̀mí Kìrìsìtẹ́nì kan báyìí bọ́ tí èjẹ́ pé àwọn náà wá àtàkì yín, ẹ̀yin lè lọ àtàkì wọn. Ànábì ní gbogbo ẹni yòówù láyé tọ́ba yìí ṣe bẹ́ẹ̀ tọ́ba dàl kìyàmà ìyìn ní jẹ́ Kìrìsìtẹ́nì wọn dìde pé òun fẹ́ èmi ànábì ní kọ́ dìde ní tako wípé eléyìí búri wọ̀nyí ó sì pa Kìrìsìtẹ́nì ṣé mi mọ̀ ọ́rọ̀ nígbà tó ga wa ti wá wí bẹ́ẹ̀ ká tó wá wí pé mùsùlùmí Oríyọmí kò sí ẹni tí kìí da inú àṣà. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ ní ìsìn tí wọ́n ní ha o ṣeun orí ló yọ mí, ha orí ló yọ mí, ha orí ló yọ mí. Tí ó bá mọ̀ kí ló fà tí wọ́n fi ń lo orí ló yọ mí, ṣe é rí orí òun ló parí níbi gbogbo ara, òun lòkè gbogbo ara. Bíbẹ tí a mọ̀ wípé òkè lààfin Ọlọ́run, òun ló wá fi orí yẹn ṣe òkè fún gbogbo ara. Lẹ́yìn orí wa yìí kò ṣe ń tó kù mọ́ àfi sánmà. Nàmbà wánu wọn á wá pe orí òun ní ẹlẹ́dàá. Wọn ní à ẹlẹ́dàá mi ló kó mi yọ. Ó ti yé gbólóhùn ni wọ́n pe gbólóhùn ṣíríkù ni ká máa pe orí ní ẹlẹ́dàá. Ọba tó dá gbogbo wa òun ni olórí gbogbo wa. Orí tí Ọlọ́run ń jẹ́ ọba olúborí òun lèyí tá ń wí kìí ṣe orí, kìí ṣe orí head.
Tẹ́rí kínní yẹn, àìgbọ́ zúù tàfáhù òun ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ájì Oríyọmí, ẹ máa jókòó yín lọ.
Hayakumullah.
Orúkọ yìí tiẹ̀ ti jáwó kọjá kí ẹnìkan ló wọn gbà lọ́wọ́ yìí.
Ẹ máa dáhùn bẹ́ẹ̀ bá ti ń pè yín.
Èyí kọ́ sọ yẹ pé bẹ́ẹ̀ ló ń bá ń jórí Oríyọmí sọ wọn ni sórí Oríyọmí Hamzat ètò wọn kọ̀kọ́ wí nù. Ọlọ́run oníjọ́ bàjẹ́ ọbẹ̀ bèrè.
Ní ìsọ̀kalẹ̀ yín sà, ẹ̀rú Ọlọ́run kan béèrè béèrè kan, ó text mi, ó lóun wà nù crowd ń bí àmọ́ òun ò lè bóde.
Naam. Ó ṣeun.
Tó lójú ayé lòun wà yìí, Oríyọmí ká má bàa fi ọ̀rọ̀ òun ṣe.
Kíni?
Ẹ̀. Ó ní òun fẹ́ béèrè béèrè kan, nígbà tó wá sọ béèrè náà, mo ní àwọn àlùfáà wa ti dá ìbéèrè náà jò ní Ìlọrin.
Naam. Ok.
Ó wá ní kí n dákun torí Ọlọ́run kí n bá òun sọ́ńbí lòun fẹ́. Ẹni yẹn náà ń gbọ́ mi báyìí.
Naam.
Ó ní tí àwọn olóyìnbó pè ní masturbation, tí àwọn àlùfáà ń pè ní alistimna, àwọn alásà wọ́n ń pè ní sopi.
Ok. Túmọ̀ rẹ̀ tú bí ti ṣe.
Òun ni kí ọkùnrin ó wà nù ilé kó máa bára rẹ̀ ṣeré títí tí ó fi kọ́, Tàbí kóbìnrin ó máa bára rẹ̀ ṣeré kó wà nù ilé lòun nìkan títí tí ó fi kọ́.
Àbí obìnrin. Ok.
Kí ni Islam wí pa rẹ̀?
Lọ́dà fún ọ. A ti sọ ọlọ́tẹ̀
Ẹ̀ mo ti sọ fún àwọn olóhùn.
Nílọrin. Masturbation.
Masturbation.
Èyí tí mo kọ́kọ́ sọ, ẹni ọba gbọ́ nítorí tó ń sọ bí mo ti sọ.
Hayakumullah.
Gbogbo ọkùnrin tó fẹ́yàwó sí Nàìjíríà, ẹ̀yin tẹ́ ẹ ń bẹ ń lu èbó tẹ́ ẹ wá fẹ́yàwó sí àyè, ẹ wá má àwọn obìnrin. Àbáwa Amiru Taqwa, gbogbo ẹni tí ń bẹ ń lu èbó tíyàwó rẹ̀ ń bẹ Nàìjíríà, ẹ wá mú wọn. Obìnrin tó wà yín àyín lọ́dún 2 tí wọ́n á ń sọ fún wọn ọkọ wípé wàláyà àtọdún 2 máa dìá, mo nídìí àtọdún 2 yẹn kò sọkùnrin kan tó sí yín lásán, irọ́ lọ́pàá fún un.
Lọ́la ẹni tó gbé lu ẹ̀kọ́ pa gan wọn bá lù tó wá lè fi Àlùyàwó lù ìlúkulù.
Kátó wá pé èyí tó lè fi kọ́. Àwọn ní màìdíyà báwo ni sóde ìjàmbá kìíní yẹn ni àtọ́nùkèrè mi ìjàmbá rẹ̀ kìí èkú kí ó fún jẹ kò ní fún lẹ́kù jẹ nígbà tí èsè òòṣà ó ti yé báwọn. Kò dáa kí ọkùnrin ó wà ń jìnnà kóbìnrin ó wà ń jìnnà, kò dáa. Wọ́n tó bá máa wí pé o tí ì ṣe tán ìyàwó, má so yìgì obìnrin, ọ wàá so obìnrin délé rí ibú lọ́dọ̀ Ọlọ́run ọ̀kan nù. Ẹlẹ́ẹ̀kejì, kí obìnrin ó máa bára rẹ̀ ṣeré torí pé kò sọ́kọ rẹ̀ ńlé, kọ́ ra kínní kòkúmbà bí kílẹ̀ máa pè dídò.
Àbí dídò.
Kọ́ máa ti dídò, kọ́ máa òun gán ti ya wèrè.
Ẹkún ní rẹ̀ la.
Kíní tó ń tìbọ̀ òun, kíní tó ń fi sí òun kò sádùn ń bẹ̀ ọ̀ nílà káyì. Ọ̀nà tó yẹ kó gbà tọ́lọ́hún ó fi yọ́nú sí ọ, òun fẹ́ sọ fún ọ yìí. Èyí sọ fún obìnrin tọkọ rẹ̀ ò sí nítòsí. Kóbìnrin ọmọ abára rẹ̀ ṣeré, ó tako ìlànà Islam. Obìnrin ò sì gbọ́dọ̀ máa wo blue film torí pé òun fẹ́ satisfy ara òun gbà tí ọ̀sọ́ kan lé, ó tako ìlànà Islam. Àwọn àfa onífíkìú Imam Ahmadu ọmọ Hanbali, wọ́n wá bí wípé inú kí obìnrin ọba rẹ̀ ṣeré àti kó ṣe sìná, èwo ni kí á mú?
Rahimahullah.
Òun ní ara rẹ̀ ò sì gbà, gbogbo nǹkan ló ṣe kọ̀ gbà, kọ́ wa lè ṣe sìná ń ta ni àbí kọ́ bára rẹ̀ ṣe, èwo ni? Amadu ọmọ Hanbali ni á kọ́ bára rẹ̀ ṣe òun rọjú ju kọ́ lọ sí ní ìta lọ. Àmọ́ ti kínní àti kejì kò sí ìtọ́ da. Ẹ gbọ́.
Àyàkùnlọ àgbọ́yé.
Kò séyìí tí
ọ̀dà.
Wọ́n wá ní ọ̀dà tó bá rí bẹ́ẹ̀ kí la máa wá ṣe? Wọ́n ní njọ́ tí ara rẹ bá ti nídìí ọkọ rẹ, tọkọ rẹ òṣìṣẹ́ ńlẹ̀, tẹ́mi rẹ bá ti wà ńbẹ̀ sì dìde lẹ́ẹ̀kan náà kọ́kọ́ lè sinra. Tó bá sinra tán, ó ṣàlùwàlá, ó wá gbálù Kùránì, ó ṣe náfìlà rákà méjì. Ìgbà tó bá fi tọ Kùránì kọ́dà bọ́ ọba mọ̀ ìwọ sá sí Kùránì sá máa wò ọmọ àdàníyà máa sá sí láwẹ́láwẹ́, ó ní má gbàtọ́ kàn rẹ ó kú mbẹ́. Èyí táwọn àáfàá wínú òun ní ẹ tẹ̀lé.
Èyí tó dánu.
Torí pé farabalẹ̀, tọ́ ọ bá ti ń bá ara rẹ ṣeré pẹ̀lú ọwọ́ ara rẹ, ọwọ́ rẹ ló fi ń ṣe sìná. Ọkùnrin mi kì í bọ́ ṣe sìná o, ọwọ́ tí ń bọ́ ṣe sìná o, ọwọ́ náà yóò rojọ́. Kìí Èsì sì náà wà lórí ọwọ́ rẹ nù.
La ilaha illallah.
Alukurani, àbí kọ́ ọ máa gbàwẹ̀, àbí kọ́ ọ máa ṣàdúà. Àmọ́ ọ máa sọ fọ́kọ rẹ gbogbo ìgbà wípé ẹ wálé. Tí ọkùnrin bá lọ láàrin ọdún 1, ọdún 2, ọdún 3 tí ò wálé, sẹ̀rí àfàyè lẹ̀ kí obìnrin ó jáwé fún láti fẹ́ ọkọ mi, kó sì sọ wípé a èlé mú ara mi dúró, òun lọ́fà tí mo fi. Àmọ́ tí oníjó lè ṣe bẹ́ẹ̀ ni pé ẹni tó wà ń lu èbó òun fún lówó, wọ́n wá wá ọkùnrin kan tó ń lówó èyí tí ń gọ̀kadà.
Àwọn alágbàṣe.
Àwọn ọlọ́kadà sì ní ìṣọwọ́ táwọn ń gbà máa ń gbà obìnrin mú.
Àtàwọn bíríkìlà.
Àti bíríkìlà, àgbákò ní àwọn bíríkìlà fi ká gbá obìnrin mú. Ìṣọwọ́ tó ń gbà máa mú obìnrin ká pàápàá.